Ìyábọ̀ Òjó òun náà ti dá èsì ọ̀rọ̀ padà, ó ti sọ di woro sí woro, wèrè la fi wo wèrè. Ẹ̀yin náà mọ̀ yìí pé Ìyábọ̀ ọmọ Òjó ó ṣe advert kan èèyàn fún FAAN, èèyàn Federal Airport Authority, tó jẹ́ pé advert náà ó dá wàhálà lẹ̀. Àwọn kan ní Ìyábọ̀ Òjó gbowó lọ́wọ́ federal government ni, àwọn kan ní ò gbowó. Ìyábọ̀ Òjó gangan ti wá ṣàlàyé ìdí tóun fi ṣe advert fún Federal Airport Authority àti pé sóun gbowó àbóun ò gbowó. Gbogbo ẹ̀ ló ṣàlàyé tí ń sì ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Gist TV Yorùbá lẹ́wà, ẹ má lọ ibì kankan, ẹ wò ètò yìí tán kẹ́ ẹ dẹ̀ share fídíò náà. Ẹ wò ń gbé yín tàbáyé, ń já yín tán bẹ́tàbẹ́tà, torí àjá àjá tán ìjà ló máa ń dálẹ̀. Kí ni Ìyábọ̀ Òjó sọ? Ẹ wò, mò ń bọ̀ ná, ẹ kọ́kọ́ wo fọ́nrán kékeré yìí ná.
Federal Airport Authority of Nigerian FAAN, they provide protocol services.
Advertisement náà gùn jù bá ń lọ, mo kàn yọ kékeré ń bẹ̀ kẹ́ ẹ fi mọ̀ pé lóòótọ́ ní Ìyábọ̀ Òjó ṣe advertisement fún FAAN, èyí Federal Airport Authority. Ìyábọ̀ Òjó ti wá sọ ìdí tó fi ṣe interview náà, ṣùgbọ́n kí n tó sọ ìdí tó sọ, kí n tó fàjà tán fún yín, kí n tó sọ, gbogbo yín náà lẹ mọ̀ pé interview náà dá yẹnpọnyẹnrin ilẹ̀ níkànnì ayélujára látàrí pé Ìyábọ̀ Òjó wà ná àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá tí ó support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu èèyàn lọ́dún 2023. Torí náà la fi ń sọ wípé interview advertisement náà kò tọ́ sí Ìyábọ̀ Òjó. Ṣé tá a bá tiẹ̀ wá ń sọ wípé ta ló tọ́ sí? Tóyìn Abraham tó fi gbogbo ayé support APC àti President Bola Ahmed Tinubu, kí ló dé tí wọn ò fi fún un nínú owó bẹ́ẹ̀ kó ṣe advert náà fún wọn? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ yìí pé lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ náà tó tàn káàkiri níkànnì ayélujára, olórí àwọn Federal Airport Authority òun náà sọ̀rọ̀, ó ní Ìyábọ̀ Òjó ò gbà kọ́bọ̀. Ṣó wàá gba kọ́bọ̀ àbí ò gbà kọ́bọ̀? Ẹnu Ìyábọ̀ Òjó láti gbọ́. Ìyábọ̀ Òjó ti sọ̀rọ̀, ẹ já wá wo ohun tí Ìyábọ̀ Òjó gangan sọ. Ká tó lọ bí tí Ìyábọ̀ Òjó sọ, ẹ jẹ́ n kọ́kọ́ mú dá yín lójú pé lóòótọ́ ni Ìyábọ̀ Òjó ń ya eré sinimá kan lọ́wọ́ tó pè ní Àrízò, tó jẹ́ yí pé ó ní láti lo abala kan nínú airport Nàìjíríà. Movie náà ó shoot ẹ̀ ní Nàìjíríà, ó shoot ẹ̀ ní Ghana, ó shoot ẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Africa countries. Ẹ mọ̀ jẹ́ ń pọ̀ lọ́rọ̀, ibì kan là ń lọ, ẹ wà pẹ̀lú mi. Ìjà yín tán, mo sọ fún yín, mo ní àjá àjá tán ìjà ló máa ń dálẹ̀. Ní Gist TV Yorùbá a máa ń mú yín tán ká mú ohun tó ṣẹlẹ̀ gangan. Ẹ já wá bọ́ síbi tí Ìyábọ̀ Òjó sọ tó ní ìdí tóun fi ṣe interview fún wọn àti pé sóun gbowó àbóun ò gbowó lọ́wọ́ Federal Airport Authority. Tó ráwọn kan ti ń sọ yìí pé owó ńlá ni Ìyábọ̀ Òjó gbà tó fi ṣe advert náà fún FAAN. Ìyábọ̀ Òjó gangan ó wá sọ̀rọ̀, mò ń bọ̀ ná kí n tó wá sọ tí Ìyábọ̀ Òjó sọ.
Sí Yorùbá, èmi gan mọ àlè Yorùbá ni mo kì í ṣe Yorùbá mọ́.
Ìyábọ̀ Òjó bọ́ síkànnì ayélujára rẹ̀, ó kọ síbẹ̀, ó ní ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà ni mí, mo sì ní ohùn tí mo lè fi sọ̀rọ̀. Ìgbà tí mo dé pápákọ̀ òfurufú, mo rí iṣẹ́ takuntakun tí ìjọba ṣe síbẹ̀. Mo rí pé gbogbo nǹkan ti yàtọ̀, ojú ọ̀nà ó ń lọ kùlùlùlù, gbogbo bí wọ́n ṣe ń yẹni wò ó ti yàtọ̀. Inú mi sì dùn, mo sì gbà láti ṣe ìpolówó ọjà fún wọn ní fúnra lára mi. Kì í ṣe pé torí pé wọ́n sanwó fún mi tàbí torí pé mo jẹ́ ọmọ ẹgbẹ́ APC, ṣùgbọ́n tọ́mọ ẹni bá dáa ká wí, mo rí nǹkan tó yà mí lẹ́nu nínú pápákọ̀ òfurufú, torí náà mo fi gbà láti ṣe advert fún wọn ní gẹ́gẹ́ bí orúkọ mi tí èsì ṣe pé wọ́n san owó fún mi. Ó ní gẹ́gẹ́ bí gbajúgbajà tí mo jẹ́, gẹ́gẹ́ bí arìnrìn-àjò tí mo jẹ́, Gẹ́gẹ́ bí ọmọ rere orílẹ̀-èdè Nàìjíríà tí mo jẹ́, wọ́n gbà mí láàyè láti lè ṣe fíìmù mi nínú airport. Àwọn aláṣẹ àti olùdarí FAAN, ìyún Federal Airport Authority, wọ́n wáá bá mi pé, "Ìyábọ̀ Òjó, ìwọ náà ti rí iṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi tí APC tó ṣe sí ibi airport wa." Wọ́n á ní, "Jọ̀ọ́ Ìyábọ̀ Òjó, bá ní polongo iṣẹ́ ẹ̀yìn rere tí APC ṣe níbi airport yìí láì gba kọ́bọ̀ lọ́wọ́ wa, láì sì sign agreement kankan pẹ̀lú ẹ̀ láti gbowó kankan." Ó nínú òun dẹ̀ dùn, òun dẹ̀ gbà láti ṣe bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó tẹ̀síwájú, ó ní irú ẹ̀dá tóun jẹ́, ó ní ká pòun fẹ́ẹ́ gbowó, wọn ò lè sanwó ọ̀yà òun. Kódà ká tiẹ̀ wá sọ wípé torí pé wọ́n gbà òun láàyè láti ṣe fíìmù ńbẹ̀ ni, òun ò lè sọ pé torí ẹ̀ ni wọ́n fi gbà òun láàyè láti lè sọ pé kóun ò ṣe advert fún wọn. Ó kàn tí inú òun wá, àti pé gbogbo àwọn iṣẹ́ ribiribi tó ti yàtọ̀ nínú airport lòun fi gbà láti ṣe advert náà fún wọn lọ́fẹ̀ẹ́ láì gba kọ́bọ̀ lọ́wọ́ ìjọba, láì sì support ẹgbẹ́ APC. Ìyábọ̀ Òjó wá ní nínú fọ́nrán náà, òun kí ẹgbẹ́ APC pé wọ́n ṣe dáadáa. Ó ní lóòótọ́ ni òun kí wọn, kì í wá ṣe pẹ́gbẹ́ APC lòun kí. Òun kí iṣẹ́ dáadáa, iṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi tí wọ́n ṣe níbi pápákọ̀ òfurufú wa iná lòun kí, kì í ṣe pé ẹgbẹ́ APC lòun fi léhùn kí. Ìyábọ̀ Òjó tó tẹ̀síwájú, ó ní mo kí Federal Airport Authority, wọ́n ń ṣiṣẹ́ takuntakun torí mo máa ń bá wọn dòwò pọ̀ ní gbogbo ìgbà. Kódà nígbà tí Priscilla ọmọ mi fẹ́ ṣe wedding, mo bá wọn dòwò pọ̀, wọ́n sì ṣe dáadáa. Ó ní torí náà ni mo fi sọ̀rọ̀ láti lè jẹ́ káwọn èèyàn, àwọn ọmọ Nàìjíríà ó mọ ìyàtọ̀ tó ti bá ìrìn àjò afẹ́ wa ìyún airport, ló jẹ́ kí n sọ̀rọ̀ pé káwọn ènìyàn ó lè mọ̀ pé ah, nǹkan gidi ọ̀tún ti dé. Ó wàá ní ẹ má jẹ́ ń tàn yín, tí Nàìjíríà ò bá dáa, gbogbo wa ò gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí nǹkan bá ṣe rí la gbọ́dọ̀ ti máa sọ. Ó ní bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o, mi ì ṣiṣẹ́ fẹ́gbẹ́ kankan, mi ò sì ṣiṣẹ́ láti campaign fẹ́gbẹ́ kankan. Bí Nàìjíríà ó ṣe dáa lọ́jọ́ iwájú lèmi ń fẹ́. Ó ní mi ò hate ẹnì kankan, mi ò gbowó lọ́wọ́ ẹnì kankan, mi ò dẹ̀ ṣe kíni o, mi ò dẹ̀ wá láti wá ba Nàìjíríà jẹ́.